Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you, thank you once again. Thank you, thank you, thank you guys for joining me. So guys, if you are new, welcome. I hope you stay. And for the returning fans, for the returning amebos, thank you for stopping by once again. Let's dig into it. Before I go into today's show, let me quickly. Anyway, I don't even want to address this. Iyelede Ekiti. If you are going to answer me, answer me directly. Ẹ má máa ṣe rí ó lójú àwọn èèyàn bí mo ṣe sọ pé mi ò relevant yìí. Àwọn kan wà tó jẹ́ wípé àwọn tán rẹ ni wò wọ́n mi ò tẹ̀ mọ ẹni náà. Ẹ wo, ẹ bọ́lẹ̀ ń díẹ̀, ẹ bọ́rẹ̀ ń díẹ̀ jàre. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ṣé wọ́n pa rẹwà ń tiẹ̀? Ẹ ọ̀kan ni tí bá ti fún yín lé, tí bá ti fún yín jẹ once, tí bá ti fún yín jẹ once, ẹ̀yin lẹ́dẹ̀ máa ń fà tán máa fi ń fún yín jẹ. Ká ní ẹ gbọ́wọ́ síbi tọ́wọ́ ń gbé ni. Ẹ sọ̀rọ̀ bó bá ṣe fẹ́ wù yín pẹ̀lú èèyàn tí yín. Ẹ yọ bàbá àtàwọn olórí bàbá lẹ̀. Tẹ́ bá ṣe yẹn, ṣé mọ̀ pé arẹwà ń tiẹ̀, ẹ̀ẹ̀kan tí bá ti fún yín jẹ lẹ́ẹ̀kan, ẹ máa máa sunkún, ẹ máa máa mú mi lé, ẹ máa máa mú mi lé, wọ́n mọ̀ ẹ mọ̀ oṣù kan, oṣù méjì ẹ̀ sì ń mú mi lé. Gbogbo yín ẹ̀kọ́ máa ṣe show lórí show, ẹ̀kọ́ máa ṣe show lórí show. Nígbà tẹ́yìn bá sọ, tẹ́mi bá debunk yín once péré, gbogbo yín ẹ wá ní sleepless night, ẹ nílé jẹun, nílé sùn, gbogbo yín ẹ̀kọ́ máa forí gbára yín, ẹ máa sunkún sí báàfù káàkiri ni. Ẹ̀ẹ̀kan péré, ẹyọ̀kan péré ni. Ṣùgbọ́n nígbà pẹ̀pẹ̀ tẹ́yìn bá ń pa gbogbo ọ̀rọ̀ tí yín, tẹ́ ẹ bá ń pa gbogbo ẹ̀, tẹ́ ẹ bá ń pa gbogbo ẹ̀, ṣé mọ̀ pé mi ò ń dáhùn. Ntí bá jàjà máa fún yín lẹ́yọ̀kan just once náà ni o, ṣóyè yín arẹwà yìí náà ni, just once yìí náà ni mo kú bá gbogbo yín lórí, mo bá gbogbo yín lórí YouTube yẹn ni. Arẹwà yìí dẹ̀ ṣe kí ni ó bá yín bí tẹ́ ẹ dúró sí òtún. Ẹ má worry jàre, mi ò kàn like kí n máa polongo ara mi ni, mi ò like kí n máa gbéra mi sókè, kí n máa gbéra mi ga. You know that I don't do all that. Anyway, mo ń bọ̀, mi ò tí ì dé. Ṣé ní gbogbo ìdẹ́ ń ṣe yẹn, eré ọmọdé ni, ẹ bọ́lẹ̀ ń di ẹ̀. Àwa ti kábíyèsí, àwọn ò ń sunkún, àwọn ò ń ké, àwọn ò ń pariwo, àwọn ò ń sọ pé àwọn ò ń gba kíní. Ẹ̀ẹ̀kan pé tá a bá ti fún yín jẹ once, ẹ̀ẹ̀kan máa sunkún ni, ẹ mọ gbogbo yín, ẹ̀ẹ̀kan máa forí gbára yín kiri, ẹ̀ẹ̀kan máa sunkún kiri ni. Just once ni, just once. Mi ò ń sọ̀rọ̀ jù, just ẹyọ kan péré tí n bá ti fún yín jẹ báyìí, ẹ̀ẹ̀kan máa sunkún ni. So ẹ ṣì máa mú mi sí yẹn nu, kẹ máa sunkún lé yẹn, ẹ jẹ́ kó máa sunkún lé yẹn, kẹ máa mú mi sí yẹn nu. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ibẹ̀lẹ̀ máa dàgbà sí, ẹ máa jókòó táyà. Mò ń bọ̀, mi ò ń bọ̀.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yẹ́lò gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
Iyabo Ojo just celebrated her 45th birthday. Even though there's a story that I hear about this Iyabo Ojo's new husband's son and Iyabo Ojo's daughter. Before I get into that one, Iyabo Ojo just celebrated her 45th birthday and also her engagement with her new husband, Iyesa Polo Okoye. And it was a grand event. She seems very, very happy. You see the video, she seems very happy. Even though some people are already beefing her, some people are saying they are waiting. I don't know why you people will see something that is good and you are already waiting for stories to come and for drama to happen. Ẹ̀yin ayé, ẹ̀yin ayé. You cannot just be happy for this woman. Have to rush it. So Mercy Aigbe posted it. She was also present at the event, and also Funke Akindele. They were all present at the occasion. And people started talking, saying, "Ah, Mercy Aigbe, shebi you see your colleague. This one did not snatch somebody's husband, though. You still carry your husband that you snatch. You still carry the husband to that party." Thank God Iyabo Ojo, that everybody is even putting eye on. Iyabo Ojo did not snatch this her new husband. He's a single man. He's not somebody's husband. Nobody's going to come out tomorrow and be claiming him. Unlike Mercy Aigbe that's hijack Adekas from his wife. Some people are the ones saying it. It is not me, Arewa, that said it o. Èmi kọ́ ni mo sọ, àwọn ènìyàn ni wọ́n ń sọ ọ́ o. Wọ́n ní Mercy Aigbe ò lójú tì í o. Ó tún fẹ́ lọ sí irú party bẹ́ẹ̀ yẹn, ó tún gbé ọkọ tó hijack, ó tún gbé dání lọ. Ìyábọ̀ Òjó dẹ̀kẹ̀rẹ̀ tí gbogbo èèyàn fojú sí lára. Ìyẹn ò gbọ́kọ ọlọ́kọ, ìyàtọ̀ sí Mercy tó gbọ́kọ ọlọ́kọ. Ọkọ ọlọ́kọ tó gbà, ó tún gbé yẹn náà dání, ó tún pọ̀n sẹ́yìn, ó tún pọ̀n sẹ́yìn lọ. Àwọn èèyàn ló sọ, èmi kọ́ ni mo sọ ọ́ o. Nǹkan tẹ̀mí fẹ́ wá sọ ni wípé Funke Akindele was also there, and which is kind of funny because we all know Funke Akindele that she does not attend party, especially her colleagues' event or parties. She does not relate or do with them. Probably because of her election, because people are already talking about it, that none of our colleagues in the movie industry even try to campaign for her or even say anything about this her campaign, about she trying to become the vice governor of Lagos State through PDP, she and Jandor, Jide Jandor, and that probably because she's not a people's person, she does her things separate, since in the movie industry she kò báyàn ṣe, so àwọn èèyàn náà ò bóun náà ṣe. And because of that, none of her colleagues is even leaning towards campaigning for her. Even she gan, ẹnu wo ló máa fi sọ pé ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ̀ẹ́dẹ̀ campaign fún mi, ẹ̀ẹ́dẹ̀ bá mi gbé kinní lárugẹ, nígbà tó jẹ́ pé gbà táwọn náà bá ń ṣe tiwọn náà, ìwọ náà ò kì í gbé wọn lárugẹ, o ò kì í attend, o máa ń dá nǹkan ẹ̀ ṣe ni. Ènìyàn dẹ̀ ní aṣọ ènìyàn. Nígbà tí wọ́n wá nídìí wọn ní ìsinyìí, ìsìn gan ló yẹ káwọn èèyàn dìde fún ẹ, ṣùgbọ́n nítorí pé ò kì í báyàn ṣe, èèyàn kankan ò dìde fún èèyàn kankan ò báwọ̀ náà ṣe. But because people are already speaking about it and she's desperate for their help, she has started attending their parties in their event. She was also present at Iyabo Ojo's birthday, which is unlike of Funke, very, very unlike of her. Even though they attend her own, she does not attend their own. Very, very unlike of her. And people will be thinking maybe bóyá ìjà wà láàrin wọn, ìjà wà láàrin wọn, nítorí pé Funke ò kí ń báyàn ṣe làwọn èèyàn náà ò kí ń bóun náà ṣe. Àwọn èèyàn rò pé bóyá Ìyábọ̀ àti Funke níjà ti tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí bóyá Mercy Aigbe àti Funke Akindele, maybe they have a quarrel. They don't have a quarrel, but because Funke, she probably she sees herself way too bigger than them, so kò ń bá wọn ṣe làwọn náà ṣe pátì. Ìsìn tó wá nídìí ìgbà ìsìn tó wá ń contest tó wá nídìí, in fact, kò tí ẹ yẹ kó, kò yẹ kó béèrè lọ́wọ́, ó yẹ kí gbogbo wọn gbárùkù tì ní bọ̀, nítorí pé òun náà kì í báyàn ṣe làwọn náà ṣe pátì síbi tó wà. Bọ̀ nísìnyìí táwọn èèyàn tí wọ́n ń sọ, òun náà ti wá bẹ̀rẹ̀ sí ní cheer up, òun náà ti realize mistake ẹ̀, òun náà ti realize wípé ènìyàn láṣọ ènìyàn, especially nínú industry wọn yẹn, wọ́n nídìí ara wọn. But nísìnyìí, I was surprised to see her there, because I'm not gonna lie, I was really, really surprised to see Funke Akindele there. It's like Funke, really? Ah, ó ga o. I was surprised to see her there, but because she needed it, and that's why she's present there. Ẹ̀yin èèyàn tẹ̀dẹ̀ sọ tí Mercy Aigbe náà, ó ga fún yín o. Èmi ò mọ̀ nǹkan tẹ̀ ṣe ronú lọ sí síbẹ̀ o, but people are really happy for Iyabo Ojo. Me too, I am really, really happy for her.
And I wish this one is permanent in Jesus. This one will be permanent. By fire, by force. Sapolo, you go nowhere. You go nowhere. This one is permanent. You must not break our sister's heart, yo. Iyabo Ojo, you must not break his heart, yo. I don't know, Sapolo, maybe as your in-law, as your social media in-law, I'm going to contact, it is with my pocket, I'm going to buy agbo ìbílẹ̀ for you. Àwọn ọ̀pá ìjà, àwọn bàǹtẹ́ ẹ̀pọ̀n, because Iyabo Ojo likes this thing that we are talking. He likes àwọn pọ́nrán gidi. You need to be knocking her very well from time to time. You need to be knocking her because she likes this knocking. You need to be knocking her very, very well. I'm going to contact Agbo Ibile for you to get you all those agbo. You need to start taking àwọn agbo so that you need to be performing very, very well, because that's your waist. Ìdí ẹ̀ tó dàbí ìdí obìnrin yẹn tó wọ́n máa rìn tí wọ́n máa rè dí bí ìdí obìnrin yẹn. Ara ẹ̀ ti ṣe bọ̀lọ̀bọ̀lọ̀ jù láì ṣe obìnrin. You need to, we need to really, you know, we need to, you know, get build you up to our sister's skinny so that you must last. You go nowhere. So that Iyabo Ojo will not be looking outside because of pọ́nrán. You understand? If you look outside because of pọ́nrán, we are going to blame you. So we need to build you up. We're going to get you those agbo and you start drinking it. You must not break our sister's heart, and our sister will not break your heart. You are welcome to the Yoruba community, Sapolo. Honestly, I'm very, very happy for Iyabo Ojo. Ipò kò tiẹ̀ gbọ́kọ́ lọ́pọ̀ that she did not snatch somebody's husband is a plus for her. It's a plus for those of you people say that she's still clinging. Let her be clinging. Let her. You think it's easy to hijack, to nail a billionaire? Sapolo is very rich. Oh, combine for Davido, Wizkid, and all those, combine all their riches together. Koto riches is Sapolo. He's a billion. He's quite very, very rich. He's a billionaire. So it's a big cash for Iyabo Ojo, and he's single for that matter. He's not somebody's husband. He's not, although the man has break a lot of heart to all his, he said all his girlfriend has run away for him since Iyabo Ojo posted him. And that is what we want. They should run away. Oh. Nobody must put us under in this marriage, in this union. Nobody must put us under. This one must work. Iyabo Ojo, I'm praying for you in the spirit. This one must work. All you agbé àgbáyé, ẹ má jẹ́ kí lè túbọ̀ mọ́ Iyabo Ojo lọ́wọ́ o. Ẹ má jẹ́ gbogbo nǹkan tó máa jẹ́ kó bọ́mọ lọ́wọ́, ẹ má jẹ́ ó bọ́mọ lọ́wọ́. Tó bá jẹ́ pé òkú bọ̀bọ́ yìí ni òka, ẹ bá wa fi ṣàdúrà kí bọ̀bọ́ yìí kó mọ̀ ṣẹ. Àwa máa get àgbo fún kó bẹ̀rẹ̀ sí ní máa mu àgbo kó ba lè máa perform dáadáa. Kó má jẹ́ pé okó ni àǹtí Iyabo Ojo máa tún wà lọ́ta tó máa jẹ́ kó tún lose eléyìí báyìí o. Torí bí mo ṣe wo bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn ò lè perform dáadáa. Àwọn tó ti débẹ̀ ni wọ́n sọ wípé, wọ́n sọ pé àwọn èèyàn 2 seconds man tírú ti church tí Tonto Dikeh tó sọ fún wa lọ́jọ́ kìíní àná ni. Gbogbo aládé mọ̀ pé rọ́nà nìyẹn náà tó tọ́. But eléyìí o, e go nowhere, e must last and e must stay. So gbogbo ẹ̀yin aláì abimọ àgbáyé, ẹ bá wa fi ṣàdúrà pẹ̀ fún Iyabo Ojo o. Eléyìí billionaire yóò gbọ́dọ̀ bọ́mọ lọ́wọ́ o. It has come to stay ní o. Ẹ̀yin industry dẹ̀kẹ̀rẹ̀, ẹ̀yin colleague Iyabo Ojo, all eyes on all you. You people should remove Mercy Aigbe. You, this one that you went to the party, it's not as if you are going there to be eyeing the man. It's not as if you are going there to be eyeing the man, because we know you. Ìgbà ilẹ̀ máa sọ pé ẹ fẹ́ máa pimp, ẹ fẹ́ máa gbọ́mọ fún man yẹn. You better know, you better do. You people should not near this man. Iyabo Ojo, don't let your colleague near. Only that you two used to near another person own. Pasuma Wonder, leave Iyabo Ojo alone. She has been married yo. Gbogbo ẹ̀yin kìíní ìṣerékodé Iyabo Ojo, gbogbo yín, ẹ leave Iyabo Ojo alone o. Mo kàn ní sọ ni o, ẹ má bínú, àmìbọ̀ lèmi ń ṣe o. Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, Or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here. Contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀ àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ṣe fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi. Any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship dà, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ ló máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guarantee you that your money is 100% safe. I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So dear, dear, pay small, small instrumental payment till your money complete, and they'll go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +234 80 27 53 41 88, +234 80 27 53 41 88. They are also on Instagram, Glazers_automobile. What is this amebo that I'm hearing? Hey, this better not be true, because this will not be funny at all at all. Now, the amebo that I'm hearing is that they say Sapolo, the new husband of Iyabo Ojo, you know he has grown-up kids, and these are his children that are taking picture with Iyabo Ojo on this her birthday. That his son, the husband's son, Sapolo's son, as at a time toasted or at a time chased after Priscilla, that is Iyabo Ojo's daughter. Can this be true? It better not be true, because it will not be funny. Abi, how can the father be marrying the mother? Why the son of the man is also chasing after the wife's daughter? Is this not a messed up thing? This will be very, very messed up. If it happens to be true, this is way, way messed up. It better not be true. It better not be. But congratulations to Iyabo Ojo once again. A big congrats. She seems very, very happy with the man. She seems very, very happy with the man. I just hope the man will not fuck up, because this man is a known womanizer. Just because somebody known to be a womanizer does not mean the person cannot change. I believe the man will change. I believe he has changed, rather. I believe he has changed. And I hope Iyabo Ojo too have changed. Pasuma Wonder, leave Iyabo Ojo alone. Oh. All those Serokode of Iyabo Ojo, leave her alone. She has been engaged to Sapolo now. And he's a billionaire. It's a big cash for Iyabo Ojo. And it's not a married man. It's not a married. She seems happy. People are saying she's still clinging to the man. How can you marry a billionaire and not be clinging to him? I wonder how. He's a divorcee. This is Iyabo Ojo's son.
Happy 45th birthday. This is Sapolo's children. That is his daughter and that is his son. That is Iyabo Ojo's new husband's children. These are his two grown-up kids.